Àjọ SEC kìlọ̀ lórí àwọn ayédèrú iléeṣẹ́ olùdókòwò kan tó gbòde ní Nàìjíríà. Àjọ tó ń rí sí ìdókòwò àti pàṣípààrọ̀ lórí ayélujára lórílẹ̀‐èdè yìí, Securities and Exchange Commission (SEC), ti kìlọ̀ fún àwọn olùdókòwò láti má ṣe bá iléeṣẹ́ kan tí a mọ̀ sí UIJ Multitrade dá nǹkan pọ̀ rárá. Bákan náà ni wọ́n dárúkọ iléeṣẹ́ kan náà tí a mọ̀ sí MyShare bí èyí tí kò forúkọ sílẹ̀ rárá lábẹ́ òfin iṣẹ́ ìdókòwò. SEC sọ lópin ọ̀sẹ̀ tó kọjá pé iléeṣẹ́ tí kò bá òfin mu ní UIJ Multitrade àti MyShare. Nínú àtẹ̀jáde tí SEC fi síta ni wọ́n ti ṣàlàyé pé ayédèrú iléeṣẹ́ ìdókòwò ní UIJ Multitrade tó ń pe ara rẹ̀ ní olùdámọ̀ràn lágbo ìdókòwò àti pàṣípààrọ̀ ní Nàìjíríà. Èyí ni wọ́n ṣe ní kí ẹnikẹ́ni tó bá da òwò pọ̀ pẹ̀lú iléeṣẹ́ méjì yìí lọ mọ̀ pé jìbìtì ni wọ́n ń kọ̀wé sí. A fi èyí kìlọ̀ fún gbogbo èèyàn láti má ṣe bá iléeṣẹ́ MyShare àti UIJ Multitrade Limited dá ohunkóhun pọ̀ lọ́nà okòwò lọ́jà ìdókòwò ní Nàìjíríà. Àjọ yìí ń tẹ̀ mọ́ gbogbo ọmọ Nàìjíríà létí pé dídá okòwò pọ̀ pẹ̀lú àwọn iléeṣẹ́ tí kò fi orúkọ sílẹ̀ yóò kó yín sí wàhálà àti jìbìtì, ó sì lè mú èèyàn pàdánù pẹ̀lú. À ń fi èyí rán àwọn èèyàn tó ń dá okòwò láwùjọ wa létí pé ó ṣe pàtàkì láti wádìí iléeṣẹ́ tí wọ́n bá dá nǹkan pọ̀ kí wọ́n fìdí ẹ̀ múlẹ̀ pé orúkọ iléeṣẹ́ náà lákọsílẹ̀ lọ́dọ̀ SEC. Bẹ́ẹ̀ ni apá kan àtẹ̀jáde náà ṣàlàyé. Ojú òpó www.sec.gov.ng/cmos ní SEC fi síta láti ṣe ìwádìí kí èèyàn tó bá iléeṣẹ́ kankan dá òwò pọ̀. Ọlálérè Ọ̀sìn ló ti ń jábọ̀ ìròyìn láti iléeṣẹ́ Wisdom Yard Television.